Ó ní àwọn ètò kan tí a máa ń ṣe sí ààfin ní oṣooṣù. A wá wò pé lásìkò tí ẹ ṣẹ̀ dórí àpèrè bàbá yìí, ká gbé ti àkọ́kọ́ irú ẹ̀ wá. Ìyẹn la gbé wá, kábíyèsí.
Ẹ ọmọ, ó yá, wá gbé kínní lọ sínú ilé.
Ọmọ kọ́ ló máa gbé. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ máa gbé tẹ̀lé mi.
Ah, ó ti dà, ó ti dà.
Torí pé owó tẹ̀ ń wò nù bí, èmi àti àwọn tèmi a máa lọ fi ṣe ayé, a máa lọ fi dára. Màá ná tán, kò ní kún ₦1.
Ẹ̀yin lẹni nǹkan yín.
Ṣẹ́rí tí báyìí wọnú event yẹn báyìí, màá jẹ́ kó mọ̀ wípé èmi ọba Adédọ̀yìnsọ́lá, mo ṣẹ̀ṣẹ̀ dórí àpèrè bàbá mi ni, a young king at that. Ah, ẹ gbé tẹ̀lé mi. Ìwọ béèrè nǹkan tó fẹ́ jẹ.